Ọkọ wa ń kọ́, baálé wa ń kọ́?
Ah, ọkọ, àìtí lọ́kọ.
Kí ni wọ́n ń da yín dúró? Ọlá ti wá, owó ti wà, iléeṣẹ́ ti wà, iléeṣẹ́ bíi mẹ́ta. Tọ̀bán, aṣaṣọ, à ń ṣe fíìmù.
Ọlọ́run ò tí sọ pé ó yá ni. Ọlọ́run ò tí sọ pé ó yá ni. I want more money. I want more.
Ó dàbí.
I want, mo fẹ́ ibi tó jẹ́ pé owó máa máa wọlé lọ́tùn lósì, níwájú lẹ́yìn. So ni mo ṣe wò pé okay, jẹ́ kí n sáré lọ ṣe business. I love money. Yes.
Fẹ́ràn owó.
So and I want more. And theatre, mo believe pé theatre ò lọ sí anywhere, and you have to, there will be a time that àwọn tó ń bọ̀ lẹ́yìn ló máa wà ń bẹ̀, you will not be there. So I wanted to create something that I will eat for the rest of my life. Reason tí mo yẹ nífẹ̀ẹ́ sí púpọ̀ ni pé ẹ mọ̀ pé most of us à ń ṣe, ẹ understand, à ń ṣe hourglass number 8 body. So bàṣírí mi ló ń pe àwọn aṣọ yìí, ṣó ti yé yín? Ẹ ti get ẹ̀.
Pẹ̀lẹ́ wà tí báyìí rẹ̀ ẹ sì tún nìkan lẹ́bí pé Ó ti yé mi.
Mo ti ṣe báyìí sìn. Mo ti diet, mo ti ṣe báyìí sìn. So and mo wò pé nǹkan táwọn èèyàn máa ń fẹ́ jù tó jẹ́ pé you can be comfortable in what you're wearing without wearing corset and all that. So torí ẹ̀ ni mo ṣe wò pé okay, let me go into it.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ wá sí orí ètò Oyinmomo lètò. Ètò náà ní Oyinmomo láti àgbàlá AK Media Concept, níbi tí a ti ń dábìrì, tí a ti ń rọ̀ bí òwe, tí ọba àlàárà mi ń kún wa, tí àwa náà tí a sì ń rí kíní ọ̀hún ṣe dáadáa láàrin àwùjọ. A ta lọ síbi ìnájà wa. Níbo ni ìnájà? Níbo ni a ti ṣe káràkátà? Níbo ni a ti mú ọ wá? Níbo ni wọ́n ti ń kún wa níbí tí wọ́n ń bá wa ṣe, tí ọba àlàárà mi ní kí ó máa dáa, kó máa dùn fún kálukú gbogbo wa? Ọ̀dọ̀ àwọn òṣèré tíátà náà ni o, níbi tí a ti lọ mú arábìnrin tí ó yé kébùdá àti àbá gbọ́ Àríkẹ́ Góòlù, àbí kí n sọ pé Àríkẹ́ Gold ni? Ìwòlẹ̀ fẹ́nu méjì.
Anyone.
Gold or góòlù?
Gold, Àríkẹ́ Gold.
Èmi wà lo góòlù torí ètò wa.
Bẹ́ẹ̀ni.
Ṣáàbà yín dáadáa?
Àlàáfíà ni.
Ó mọ̀ pé ta ti ń kàn sí yín, kí ló dé tẹ́ ẹ̀ dá wa lóhùn?
Ẹ má bínú, iṣẹ́ ni. Ẹ mọ̀ pé ẹni tó bá ti jẹ́ oníòwò púpọ̀ báyìí, a máa lọ síwájú lọ sẹ́yìn, lọ síwájú lọ sẹ́yìn.
Àtọjú àtohùn ẹ sì dàbí dámì tèmi ọmọ bá nírẹ́ ṣé tí ẹ mọ Dámilọ́lá bá nírẹ́.
Yes o, gbogbo ìgbà ló máa ń sọ wípé àjọra. Ìgbà míì wọ́n máa sọ wípé ṣé mò ń ṣe presenter ni, ìgbà míì wọ́n ní ṣé mò ń ṣe MC ni. Máa ní rárá o, mo ti mẹni tẹ́ ẹ̀ ń sọ o, twin mi nìyẹn, twin.
Lórí ètò Oyinmomo. Ẹ ṣé gan, ẹ káàbọ̀. Bó ni gbogbo ẹ̀?
Àdúpẹ́.
Níbo nílùú tiyín o?
Ọmọ Abẹ́òkúta ni mí.
Ẹ̀gbámọlúṣàbí.
Ọmọ Àgọ́ọ̀bà.
Àgọ́ Ọ̀bà lọ́ọ̀ nílùú Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ni.
Ah, ìlú ńlá ni o, kò ní bàjẹ́, kò ní burúkú ń bẹ̀.
Ẹ ṣé.
Yóò mọ̀ dùn fún, yóò mọ̀ dùn fáwọn ni. Sàárẹ̀ náà ní bàjẹ́ o, ilé bàbá mi ní Àlewò Ọ̀yà. Ẹ ṣé gan. Ah, tá a bá ń sọ nípa iṣẹ́ tíátà, oríṣiríṣi náà láti gbọ́. Ah, àwọn iṣẹ́ Latin ni, ah, bóyá tiẹ̀ lọ kàwé níbẹ̀ lórí pé àwọn tíátà náà lòun náà darapọ̀ mọ́ wọn. Bó o ní ìrìn àjò yín gan nídìí iṣẹ́ tíátà?
Okay, so ní ẹ má bínú, máa sọ Yorùbá àti gbogbo ẹ̀ papọ̀. Ní many many years ago.
Láì mọye ọdún sẹ́yìn.
Yeah, ní bí àbí 2006 or so.
Six.
Nígbà tí mo ṣetán ní Moshood Abiola Polytechnic, so mo wá ó wù mí láti join iṣẹ́ yìí. So mummy mi, wọ́n jẹ́ ọ̀rẹ́ sí àǹtí Tóyìn Adégbọlá, aṣẹ́wó tó re Mẹ́kà.
Rẹ̀ Mẹ́kà.
So wọ́n wá sọ fún wọn pé mo sọ pé mo fẹ́ máa ṣe film, pé nǹkan tí mo insist pé mo fẹ́ máa ṣe nìyẹn. So wọ́n wá sọ wípé ah, Ìbàdàn, ìgbà yẹn mò ń gbé lábẹ́òkúta, mo ṣe wà pẹ̀lú àwọn parents mi ìgbà yẹn. So wọ́n wá lọ sọ fún wọn, wọ́n wá ní Ìbàdàn làwọn ń gbé o, pé Abẹ́òkúta làwa wà, so mo máa ní láti join ẹni tó wà closer sí wa, which is anybody lábẹ́òkúta. So wọ́n dẹ̀ mention àwọn èèyàn tó wà lábẹ́òkúta ńgbà yẹn. So meanwhile, Mr. Latin máa ń wá sílé wa wá shoot ńgbà yẹn. So àwọn wò pé ká fi opportunity yẹn wò pé kí n lọ join ọ̀dọ̀ Mr. Latin. So ìgbà yẹn ni mo wá join wọn ní 2006.
Ẹ sì wà lábẹ́ Mr. Latin fọdún mélòó?
Ah, mo wà lábẹ́ wọn because mo gain admission sí University of Ibadan Ní 2000, nígbà tí mo ṣetán ní MAPOLY, so ní 2008. So mo wà lábẹ́ wọn, mo máa wá láti Ìbàdàn sí Abẹ́òkúta ń gbà yẹn. Mo wà lábẹ́ wọn títí mo ṣetán ní 2013, for about 7 years.
Lẹ fi ṣe.
Ni mo fi wà ní under Mr. Latin.
Ṣé ìpàdé yàrá lọ́dọ̀ Mr. Latin, bó ni àfihàn nínú eré, àfihàn nínú fíìmù, ṣé wọ́n tiẹ̀ ń lò yín?
Ẹ à ń ṣiṣẹ́. Tó bá wà, tó bá ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá, wọ́n á máa tó bá ti ń cast, tó bá ti ń ṣiṣẹ́ ìgbà yẹn, a máa ṣiṣẹ́, a máa ṣe ijọ́ tí wọ́n sìn báyọ̀, a máa ṣe ijọ́ tí tó sìn títí títí tí a fi ṣe.
Irú àwọn sí irú wọn sì bó ṣe mọ rí náà?
Waka pass la máa ń pè ń gbà yẹn.
Sáré sáré sáré.
Pé èmi nìyẹn, èmi nìyẹn, èmi ni mo èmi kọjá yẹn, Wà láàárín.
Èmi nìyẹn, ẹ̀rí mi ní.
So gbà yẹn, bá ṣe máa bẹ̀rẹ̀ nìyẹn títí tí wọ́n máa fi wò pé five scene, 10 scene, lead role, gbogbo ẹ̀, sub lead. So tà ṣe ń ṣe nìyẹn.
Kí n tó wọnú agbami ọ̀rọ̀ dáadáa, Àríkẹ́ Gold ni àwọn èèyàn máa ń pè yín dáadáa, ṣùgbọ́n ó kọ ẹ gángan láti ibi kùnkùndùn, ẹ bá ń dá délẹ̀.
Orúkọ mi ni Fọlọ́runṣọ́ Adéọlá Rasheedat Àríkẹ́ Gold. Àríkẹ́ ni oríkì mi. So tí àwọn parents mi bá fẹ́ sà mí, tó bá kàn fẹ́, wọ́n kàn máa pè mí Àríkẹ́ Gold, Àríkẹ́ Diamond.
Daddy àbí mummy?
Gbogbo àwọn aráalé mi.
Àti daddy náà?
Àti daddy náà.
Irúfẹ́ àwọn afẹ́ràn yìí wọ́n fẹ́ kàn ń pè ní Àríkẹ́ Gold báyìí, irúfẹ́ àwọn afẹ́ bẹ̀ yìí náà?
Ah, wọ́n fẹ́ bẹ̀ mí kí n bá wọn ṣiṣẹ́ ní, bóyá kí n lọ bá wọn ra nǹkan wá àbí nǹkan kan, so.
Ọmọ ayọ̀ ní yín o.
Bẹ́ẹ̀ ni, kò mí ò ń ṣọmọ ayọ̀ o. Ẹni tó bá ti wá láti tí wọ́n fi, báwo ló ṣe máa ń pè ní Yorùbá, àwọn tí wọ́n sọ pé wọ́n fi silver spoon jẹ́ pé àwọn tó ti No, like tí àwọn èèyàn tó gbé oríṣiríṣi stage, àtàpàtà dìde, àpáta tí wá padà dìde, ta tún gbé oríṣiríṣi
Àwọn àpáta dìde. tó padà á di ayọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, so gbogbo ẹ̀ náà la wọnú ara wọn. Kò ń ṣe pé àkì Kò ń fẹ́ ọ̀fọ̀, so ó wà
Ó ní ẹ̀rọ̀fọ̀ náà. ẹ̀rọ̀fọ̀ kọ́. ní middle class mọ́ òkè tó téńté dáadáa. Iṣẹ́ yìí, kò sí ni tí èèyàn bá bẹ̀rẹ̀ kí èèyàn tó lè rí ẹsẹ̀ fi tilẹ̀ ń bẹ̀, ojú wọn rí tó ná. Bó ló ṣe wá rọrùn tó? Number one, ẹ̀yin mọ Tóyìn Adégbọlá, ọ̀rẹ́ mọ̀mọ́ yín ni wọ́n. Number two, Mr. Latin náà, àwọn náà ń wẹ́, wọ́n ń fẹ́ dáadáa, wọ́n ń ṣàn ẹ fún wa nílé ẹja báyìí lólé, àwọn náà sì family friend. Ṣé ẹ̀yin rí yẹn lò, ẹ tètè ráyè rọ́gbọ́n dá, àbí ìkan táwọn kan là kọjá náà lẹ́yìn náà là kọjá?
Kí ni nǹkan táwọn èèyàn là kọjá?
Àpò wọn ní òyìnbí náà ni.
Ẹ kò sí nǹkan tó ṣe rí. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kò sí iṣẹ́ tó easy, but ṣùgbọ́n ní industry wa then, mi ò sọ̀rọ̀ nípa nígbà tí social media ti tó ti di pé Lifting shoulder fún most people, but nígbà táwa ṣì ń ṣe ń gbà yẹn, you have to go through a process, like o máa ní láti join ẹgbẹ́, because àwọn ẹgbẹ́ yẹn, wọ́n máa ń ṣe fíìmù léra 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 léra.
Tó ti gẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ báyìí.
Àwọn tó jẹ́ pé Lábẹ́òkúta, tó jẹ́ pé tó bá join wọn, like bí mo ṣe join Mr.
Lábẹ́òkúta àbí?
Latin sìn, wọ́n máa ń produce film like every time. So àwọn ló máa ń sọ pé ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. So nígbà tí mo wá, kí n tó ṣe tán ní 2013, mo pàdé ọ̀rẹ́ mi kan, Túndé Àjọlá lórúkọ ẹ̀. So òun ń gbé Èkó, èmi ò tí ì máa gbé Èkó ńgbà yẹn, Abẹ́òkúta náà ni mo ṣe ń gbé. So òun náà ní, like bí Mr. Latin náà ṣe ní ẹgbẹ́, òun náà ní ẹgbẹ́ tiẹ̀ tó jẹ́ pé òun náà máa ń produce film, ó máa ń ṣe gbogbo ẹ̀. So ó dẹ̀ máa ń invite mi pé kí n wá ṣiṣẹ́, like ìjọ wọn sìn, máa lọ láti Abẹ́òkúta lọ sí Èkó. Tó bá ń ṣiṣẹ́ lẹ́niwẹ̀, ó máa invite me as my friend. So ó máa invite mi pé kí n wá shoot. So ibẹ̀ ni káṣá sọ pé Ọlọ́run ti gbàdúrà pẹ̀lú àwọn marketer méjì kan tó jẹ́ pé tọ́wọ́n náà bá ń ṣiṣẹ́, like IB Pictures and Timolak. Wọ́n máa ń Yeah, bẹ́ẹ̀ ni.
Àbúrò Adékàsí kọ́ yẹn? Ah, ọ̀rẹ́ mi dára ni.
So Wọ́n máa ń pè mí. So àwọn náà ọ̀rẹ́ mi ni wọ́n, so bí àwọn ọ̀rẹ́ tó ẹ understand. So wọ́n máa ń pè mí, wọ́n máa ń sọ pé kí n wá ṣiṣẹ́. So majorly, ẹni tí màá lè sọ pé wọ́n help mi jù ni Mr. Latin àti Túndé Anjola. So àwọn yẹn gangan ló help me, because there is no how you can do it alone. You have to have a lifting shoulder, ẹni tó máa gbé ẹ, so that jẹ́ pé ìjọ tẹ bá ń jọ ń ṣe, Ọlọ́run lè ti bẹ́ ẹlòmíì náà, wọ́n máa try, tó jẹ́ pé at the end of the day, Ọlọ́run sọ pé àdúrà ẹ̀ máa gbà bọ̀.
Látọ̀dọ̀ tìrú ẹni bẹ́ẹ̀.
Irú ẹni bẹ́ẹ̀, but èmi ń sọ tèmi nítorí pé àwọn tó ń help mi láti lè jẹ́ pé kí àwọn èèyàn fi mọ̀ mí, because wọ́n máa kọ́kọ́ mọ̀ ẹ́ nínú iṣẹ́ tó ń ṣe ní industry kó tó di pé àwọn audience mọ̀ ẹ́. So tí wọn ò bá mọ̀ ẹ́ nínú industry, there is no how tí àwọn audience máa mọ̀ ẹ́, because àwọn ló máa kọ́kọ́ lò ẹ́. So àwọn two major people tí mo lè sọ wípé wọ́n help nígbà tí à ń try láti struggle láti sáré make. So then I was in school, I was in University of Ibadan. Nígbà tí mo ṣetán ní MAPOLY, mo lọ sí university láti lọ study philosophy. So and Coming from Ibadan to Abeokuta every Thursday, our rehearsals is every Thursdays, so it's not like it's easy. So in the process náà.
Ẹ dẹ̀ ń wá every Thursday náà?
Yeah. Ìgbà míì máa late, wọ́n máa gbowó fine lọ́wọ́ mi.
Tọ́lẹ̀ mọ̀ pé student lọ́mọ yìí.
Ah, student náà ní school náà ni. There is no how you mix lecture in school kó wá tó wá sọ pé o fẹ́ mix lecture. You have to, if you know you really want to serious about it, you have to be serious about it. So that's it.
Nínú ọ̀rọ̀ tá a ti sọ lórí ìjókòó yìí, ẹni ẹ lọ sí MAPOLY.
Yes.
Ẹ tún wá ṣe tán bẹ̀rẹ̀ ní poly náà, ah, poly mo fẹ́ tún, mo fẹ́ ẹ tún lọ sí fásitì níbi tí Ifá fi gbogbo ọgbọ́n ayé tì sí.
Bẹ́ẹ̀ni.
Ṣé wá padà fi ìwé òun, ẹ padà fi ṣe àbí?
Ah, a fi ṣiṣẹ́ fíìmù àti a fi ń ta káràkátà.
Ẹ tiẹ̀ wáṣẹ́ pé tó
Because mi ò ní intention láti wáṣẹ́ náà right from time, because ìgbà tí mo fẹ́ lọ sí University of Ibadan, mo fẹ́ ṣe theatre art ni. So mo fẹ́, because of the love I have for acting, so mo fẹ́ ṣe theatre art, but ẹ mọ̀ pé àtàbá ṣe JAMB, score wa ó ní theatre art University of Ibadan.
Ó ní nǹkan tó fún mi lórí Ìlọrin, nǹkan tó fún mi ní nǹkan tó padà fún mi, ṣùgbọ́n mo dúpẹ́ lẹ́nu, mo dúpẹ́.
Score. So score tó yẹ ká ní, tá a bá ti ní, wọ́n á ní kó change the department. So ìgbà tí mo change department, mo change department sí philosophy ní University of Ibadan. So wọ́n wá ní pé mo lè ṣe initiation tí àwọn èèyàn máa ń ṣe ní 100 level ní theatre art. So I did it. Mi ní lọ class ní philosophy because of the love I have for acting. So I will leave my class, I will go for initiation rehearsals.
Ṣé káyọ̀ òmòsí wọn dúdú èyí?
Ah, ó pọ̀, ó pọ̀. Ah, carry over pọ̀.
Àwọn ìpadà wá change díẹ̀ pé ó dàbí tó gbé dàbí sí lélẹ́yìí o.
So a padà ṣáà ṣe é pé thinking pé tó bá di 200 level, a máa change padà sí, but a ti gbàgbé pé a ti sign ní philosophy pé a ní change department. So they do it, you have to sign pé you are not going to change from this department, so you have to finish from there. So, but.
Ṣùgbọ́n lè ní nǹkan tẹ́ kọ́, nǹkan tẹ́ lọ kọ́ náà, ìmọ̀ tó jinlẹ̀ tó jìndò ní.
Bẹ́ẹ̀ ni.
Ṣó sì nípa tó ń kó nínú iṣẹ́ tíátà tẹ́ ń ṣe lénìí?
There's no yeah, ó nípa tó ń kó, à ń ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn náà ni.
Tó ẹ̀ tí ẹ̀ ń wà tí ẹ̀ ń gbádùn wa káàkiri àgbáńlá, ìwà rí pé lẹ́nìí tí mo mú ohùn tutù, ojú tutù, ẹwà náà tutù. Wọ́n ti sọ pé àwọn ò gbèmí débẹ̀ dáadáa. Èmi ní kọ́kọ́ gbogbo náà ni àwọn ò gbé àjọgbé débẹ̀ tá a sì gbádùn ara wa. Nígbà tó a ti pé bí ẹ ti wá parí ní fásitì yányán, mo lọ sí mo ṣe ní Kwara ni o, ẹ ti parí, tẹ wá padà wá jókòó sílé pé tó mo ti dé o, ọdún o, ọjọ́ ilẹ̀ ṣe fíìmù tí àbẹ́ ẹ̀ tí ì ṣe rárá ni?
Mo produce from first movie ní, I think, 2016.
Lẹ́yìn ọdún 3 tẹ kúrò ní school.
Ní tí mo ṣe tán lọ́dọ̀ Mr. Latin.
2013 lẹ parí ní
Ọ̀dọ̀ Mr. Latin, ọ̀dọ̀ Mr. Latin mo ti ṣe tán, mo ṣe continue.
Ìwé ṣe lọ.
26 ni mo join Mr. Latin. So mo lọ school, mo tún ìgbà tá a tún ṣe tán, a kàn pick up act, rehearsal, serious about it. So 2013 ni mo ṣe graduation lọ́dọ̀ Mr. Latin. So mo dey produce first movie mi ní 2016, I guess, or 2017 thereabout. I think 16, yeah.
16. Ní méní méjì mẹ́ta wá di mélòó ní tẹ́tí?
A ti produce bóyá bíi five or six, mo ti pẹ́ ṣá.
Ẹ ti ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣé tí yóò pọ̀ jù bẹ́ẹ̀ lọ?
Because at some point I want more. I love money.
Yes. Fẹ́ràn owó.
So and I want more. And theatre, mo believe pé theatre ò lọ sí anywhere. And you have to, there will be a time that àwọn tó ń bọ̀ lẹ́yìn ló máa wà ń bẹ̀, you will not be there. So I wanted to create something that I will eat for the rest of my life. Àbámu ìfẹ́ sọ ní Yorùbá, ẹ jẹ́ kí n try láti reframe ẹ̀. So mo fẹ́ ṣe more business. Mo fẹ́ mo fẹ́ fi business mọ́ nǹkan tí mo ń ṣe Yeah, so mo wá wò pé okay, acting is something I love so much, and tí mo ṣe ń lọ yìí, so I need to look for more money then still be acting.
Ẹ fẹ́ fi ó lè bá tó jẹ dáadáa.
So mo wá lọ ṣe business. So torí pé ìfẹ́ tí mo ní sí acting, mo mọ̀ pé ẹ mọ̀ pé kò ní retirement plan, so it's something you have to do for the rest of your life. At the same time, I want more money. I want more.
Ó dàbí.
I want, mo fẹ́ ibi tó jẹ́ pé owó máa máa wọlé lọ́tùn lósì, níwájú lẹ́yìn. So ni mo ṣe wò pé okay, jẹ́ kí n sáré lọ ṣe business and màá ṣì máa ṣe theatre.
Irú Business wo?
Mo ń irú aṣọ tí mo wọ̀ yìí, èmi ni mò ń tà. Mo ń ṣe turban, mo ní ibi tó ti máa ń produce turban fún àwọn tí wọ́n ń tún tà.
Factory.
Ẹ̀yin lẹni factory ilé iṣẹ́ yẹn?
Èmi mo ní factory yẹn, tó jẹ́ pé àwọn tí wọ́n tún turban tà, mò ń ṣe.
Ẹ̀yin ẹ wá rán ni àbí ìgbà àwọn èèyàn ń bá yín ṣe ń bẹ̀ náà?
Bẹ́ẹ̀, èmi ni creative director.
Ẹ̀yin lẹni ilé iṣẹ́. Ah, creative director, okay.
So mo ní àwọn Yeah, èmi ni mo design, èmi mo máa ń design àwọn nǹkan tá a máa ń ṣe as the this thing.
Ṣe báyìí, báyìí.
So mo ní àwọn ọmọọṣẹ́ tó jẹ́ pé wọ́n bá mi ṣiṣẹ́. So
Ìgbà tí wàá dá okòwò yìí lẹ̀, ṣé ẹ fi tíátà lẹ̀ díẹ̀ kẹ́ ẹ lè gbájúmọ́ ní, àbí ẹ ṣáà ń méjì náà ó ṣáà ń wọlé ara wọn lọ? Ọgbọ́n rẹ̀
Ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ okòwò yẹn, mi mọ̀ pé ó máa di báyẹn, because mo notice pé èmi like nǹkan tí business yìí jẹ́ pé èrò kì í pọ̀ nínú ẹ̀. So ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀, mo wò pé okay, I like this business, mo like turban. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú turban pé mo fẹ́ máa tà á ní ẹyọ ẹyọ, kí n máa rán. So I start, mo máa ń lọ sí Yaba, Yaba, Tẹ́júoṣó, anybody tó bá fẹ́ bẹ̀rẹ̀ fashion business, ibẹ̀ ni most people máa ń lọ. Mo fún yín ní Ẹ mo fún wọn, mo fún wọn, mo fún wọn, mo fún wọn.
Àṣírí lélẹ́yìí o. Àṣírí.
So mo máa lọ síbẹ̀. So táwọn èèyàn bá ti order, màá lọ ṣe níbẹ̀, you understand? Mo gbé acting sẹ́gbẹ̀ẹ́ kan, but most people ní complex yẹn ló mọ̀ mí nígbà yẹn. So mo máa lọ ṣe níbẹ̀. So ìgbà tó yá tí order yẹn ń pọ̀, tó ti ń di pé ó pọ̀ ju kí n máa lọ.
Sáwọn èèyàn àbí àtàràtà àti gbà àtàrà?
Àwọn colleague mi tó jóbìnrin, wọ́n support mi because tọ́ máa ti rà lọ́wọ́ mi, wọ́n máa tag mi.
Àwọn
So that way mò ń rí customers tó ń tó ń tà lẹ́yọ lẹ́yọ.
Wọ́n béèrè straight, Àtọ́wọ́
Mo kọ́kọ́ fi ń bẹ̀rẹ̀. So ìgbà tí order yẹn ti wá ń pọ̀, tó ti wá di pé ó ti ń pọ̀, kó jẹ́ pé mo ò kí ń ráyè àti máa lọ sí Yaba mọ́. So mo wá wò pé okay, nínú ilé mi, let me get a room out of my rooms nínú ilé. So mo wá ra machine. Every month, màá ra machine kan lẹ́nu, màá gbọ́ ọmọọṣẹ́ kan, màá ra machine kan lọ́la, màá gbọ́ ọmọọṣẹ́ kejì. So tí machine yẹn ṣe ń pọ̀.
Machine ti wá di mélòó báyìí? Mélòó ni gbogbo jà?
Á ti tó 50.
Ó ti pọ̀ dáadáa.
So bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe pò pé ó sales ó pọ̀, so kí n máa bẹ̀rẹ̀ láti ẹni tó bá fẹ́ tún tà tó ṣe ń ṣe látọ̀ tèmi ṣe bẹ̀rẹ̀. So màá máa ṣe ní 24 pieces, minimum of 24 pieces. So bá rí bẹ̀rẹ̀ sí ní produce yẹn fáwọn tó ń tún tà, àwọn ará abroad mostly. So bá ṣe bẹ̀rẹ̀ sí ní.
Báwa ni ìnájà ẹ̀?
What's ìnájà?
Ìnájà kátàkárà ẹ̀, ó lọ ń bọ̀, ṣé ó lọ dáadáa?
Ah, alhamdulillahi.
Alhamdulillahi, shukran.
So àṣà ń ṣe. So pẹ̀lú ẹ̀ láfta yẹn, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe púpọ̀. Láfta yẹn náà, mo tún fẹ́ mọ̀.
Sí.
Then
Ìgbà kẹ́kẹ́ tó ṣe búbù, ṣe lọ kọ́ níbì kan àbí ẹ̀kọ́ pé ẹ̀kọ́ fojú ìyá lọ́nà ìfọkàn ya?
So fashion is something tí mo nífẹ̀ẹ́ sí, and reason tí mo yẹn nífẹ̀ẹ́ sí púpọ̀ ni pé ẹ mọ̀ pé most of us à ń ṣe, ẹ understand, à ń ṣe hourglass number 8 body. So bàṣírí mi ló ń pe àwọn aṣọ yìí, ṣó ti yẹ yín, ẹ ti get ẹ̀.
Pẹ̀lẹ́ wà tí báyìí rẹ̀ ẹ sì tún nìkan lẹ́bí pé Ó ti yé mi.
Mo ti ṣe báyìí sìn. Mo ti diet, mo ti ṣe báyìí sìn. So mo wò pé nǹkan táwọn èèyàn máa ń fẹ́ jù, tó jẹ́ pé we can be comfortable in what you're wearing without wearing corset and all that. So torí ẹ̀ ni mo ṣe wò pé okay, let me go into people, and ó dẹ̀ match pẹ̀lú pé I will gbé turban àti búbù. Yeah.
Alájà Àríkẹ́, èyí tẹ̀ ń ṣe yìí, ohun tá a gbọ́ ni pé iṣẹ́ tí àti ayé fi mọ̀ yín, wọ́n ní iṣẹ́ owó ni.
Sir. Bẹ́ẹ̀ni.
Kì í fẹ́ gbà kí yẹn ṣe nǹkan míì.
Òótọ́ ni.
Nígbà tí a wá ṣe gbogbo eléyìí, ẹ tara bọ́ gan ba, báwo wá ní tíátà?
Láyé àtijọ́ ni wọ́n máa ń gbà wí pé iṣẹ́ òwò ni. Lóòótọ́, iṣẹ́ òwò ni.
Owó ni.
Because mo rántí nígbà yẹn pé tó jẹ́ pé tá a bá ń lọ location, ìgbà míì ní month, o lè má délé, o lè má sùn lé ẹ̀.
Rárá.
Tó jẹ́ pé from Ìbàdàn to Ọ̀yọ́ to Abẹ́òkúta Lagos, bá ṣe máa ń lọ nìyẹn.
Pé Ìlọrin.
Tó jẹ́ pé from back to back, you ò ní ní àyè fún ara ẹ̀ as a person. So nǹkan tó ṣe ṣẹlẹ̀ ní ayé àtijọ́ nìyẹn o. Ayé ìsìn, o lè sọ pé o ò ṣe gbogbo ẹ̀, kó mú ṣe ẹ̀ tiẹ̀, fíìmù tiẹ̀ nìkan kó máa dá ṣe.
Máa dá ṣe.
Tọ́lọ́run bá ti fàlùbáríkà sí, ó ti tán. So mo ṣe turban nígbà tí mo rí pé mo ti láwọn ọmọọṣẹ́ tó capable láti sọ wípé ok, mo ti ní eléyìí ti dúró, kò lọ bí kankan, then I want more.
Ó yá.
Mo dẹ̀ tún lọ síbi event. Ok, so ìgbà yẹn mo ń wá business tí mo fẹ́ ṣe tó jẹ́ pé mi ò ní fi owó mi invest, like bíi pé ẹ mọ̀ pé turban sìn, màá ra fabric, màá ra gbogbo ẹ̀, a máa ra a máa ra beads, a máa ra trimmings, a máa ra gbogbo ẹ̀.
Ẹ máa ra lẹ̀kẹ̀, ẹlẹ́mọ, òwú abẹ́rẹ́ gangan.
So mo wá wò pé ok, I want more money. Ara mi tí lówó yẹn náà bọ̀, ẹ jẹ́ ká ṣe máa continue.
Ó yá.
So so I want Àmín, inshallah.
Ẹ sì Ọlọ́run.
So I want more money. So mo wò pé business tí mo fẹ́ ṣe tí ò ní ìdí pé èmi ni mo máa kówó mi sílẹ̀, jẹ́ pé Client ló máa sọ pé, "Okay, mo fẹ́ ṣe kínní, I will pay for my service. I will not need to put my money unless if I want to invest in decor and all that." So ní mo pé business wo ni, and àárín àwọn ọ̀rẹ́ mi, mo jẹ́ni tó ní tí mo wà active nínú pé ká báyọ̀ plan, ká sọ pé, "Okay, do you need this thing? I can get it for you. Do you need this thing?" My friends, yeah, they know, all my friends know about that, pé tí wọ́n bá need anything, èmi ló máa ń pè.
Yes, get it. Ẹ pàdé
So mo wá rò pé, okay, I think I will need to go to event. Then I went to, mo wá tún lọ sí school.
Lábẹ́òkúta àbí l'Ékòó ń bí?
Èkó ni mo ti move sí Èkó ní 2013, I mean 2016, nígbà tí mo fẹ́ tí mo Yeah, mo move sí Sí ní
Ẹ ti fírì. Ẹ fẹ́ ṣe fíìmù. Bó wà lè gbọ́ bó wa omi Èkó àti Abẹ́òkúta, omi ẹ̀kọ́.
Àwọn omi Abẹ́òkúta, gbogbo ẹ̀ náà ló dáa.
Omi Èkó náà. Ẹ̀hẹ̀, ọ̀yá.
So mo wá lọ sí school, mo lọ ṣe event business school. So mo ṣe event planning and management with decor. So mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe event and alhamdulillahi.
Ẹ ṣe ti gbogbo ẹ̀ lọ́nà.
Ah, mo tí stop.
Kí ló ká fẹ́ ṣe?
Àmì tí mo tí bá ti ṣe tán náà ni màmá reveal ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Àbẹ́ mọ̀ kéwì bí èmi náà.
Ah, tẹ bá kọ́ mi màá ṣe, tówó bá ti wà.
Owó náà
Owó ni, mo nífẹ̀ẹ́ owó púpọ̀, mo dẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ fún un.
Àbí Ìjẹ̀bú ni yín ni?
Abẹ́òkúta nù.
Bóyá mọ̀ wọ́n lè Jẹ̀bú.
Nù, Abẹ́òkúta láti iwájú àtẹ̀yìn.
Àtọ̀tún àtòsì, bẹ́ẹ̀ lèmi náà.
Abẹ́òkúta, bẹ́ẹ̀ ni.
Sàárè nílé ìyá, ibẹ̀ nílé bàbá mi láwọn lè bú ọya. Tábà wò kí ni ẹ̀rọ àgbà tí wọ́n kì í sọ pé bó ṣe wá rí nsìn, Ọlọ́run ti bá ń ṣe ẹ̀ tí bá àrísìkí lọ́tún, àrísìkí lósì, ẹ̀ ń ṣe business, tíátà wa ń kọ́?
Ẹ mo ṣe ń ṣe tíátà. So now tí gbogbo ẹ ti di
Tí wọ́n sì ń pè yín, sẹ́yìn náà ń pè yàn.
Wọ́n pè mí. So now tí gbogbo ẹ ti di, gbogbo nǹkan tá gbogbo wa gbọ́dọ̀ máa jó lórí Instagram. Ẹ mọ̀ pé àwọn à ń jó ń gbà yẹn. So nígbà tí gbogbo ẹ ti di pé gbogbo wa gbọ́dọ̀ máa jó, ẹ mọ̀ pé tó bá ṣe ń ṣe ní Rome, àwa náà gbọ́dọ̀ pẹ̀lú wọn ni. So acting náà ṣì ń lọ, àwa náà bẹ̀rẹ̀ sí ní máa jó, a máa bẹ̀rẹ̀ sí ní máa jó, ká máa jó pẹ̀lú wọn, kí gbogbo àjọ máa jó papọ̀.
Ọmọbìnrin kan wà nílùú Abẹ́òkúta láwọn tí ẹjọ́ ń ṣe tíátà, Bùkọ́lá Adéẹ̀yọ̀ ni, ọ̀rẹ́ mi dáadáa ni.
Báwo ló yẹ ìjọ rẹ̀ yín kò dárúkọ yín fún mi rí?
Ah, ẹ bá fi Kazeem Aláròyé, ó mọ̀ mí dáadáa. Ọ̀rẹ́ mi dáa tipẹ́tipẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
A rí pé ẹjọ́ wọra gan, ẹjọ́ ọ̀rẹ́ mi nú ni, bó lẹ ṣe pàdé, àbí ìbejì ní ni?
Ìbejì kan náà, wọ́n bí wa ń lé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀rẹ́ mi ni, a ti jọ wà kó tó di pé a join industry, a jọ ń gbé àdúgbò nígbà yẹn ni. So and bá ṣe jọ ń gbàdúgbò, a máa ń amúra kó tó di pé oníkálukú pàdé ní industry. Wọ́n á bìlẹ̀ pé gbà tá wa join industry ní.
Ṣẹ́jọ́ wọlé jọ́ kan àbó ti ṣe kẹ́yìn tó wá darapọ̀?
No, èmi wọlé ní 2020, 2006, òun wọlé ní 2007 or 2008 thereabout. Èmi join Mr. Latin, òun join Bọ̀dọ̀ọdún Ọdúnládé Adékọ́lá.
Adékọ́lá.
So àdèjọ́ ń gbàdúgbò ni. So with that closeness wa, ó bẹ̀rẹ̀ sí ní close. A ti mọ́ra ṣá more than 20 years now.
Àwọn tẹ tó súnmọ́ lábẹ́òkúta, wọn ní ẹ̀yìn àti Ṣẹ̀fẹ́ Àlàó náà bí ẹbí ní, ṣé daddy yín ni wọ́n ni?
Uncle
Àbẹ ti ṣe mánéjà àti wọn náà rí lọ́dọ̀ ní gbogbo iṣẹ́ lẹ́fẹ́ ṣe?
Mi ò ṣe má díjà wọn. Daddy mi, mo ṣe máa ń sọ, mo ní bàbá méjì.
Ah.
Mo máa ń sọ everywhere, bàbá méjì ni mo ní. I have my dad, mo dẹ̀ ní step dad mi. So step dad mi, ẹ̀gbọ́n step dad mi ni wọ́n jẹ́. So bí uncle mi náà ni Ṣẹ̀fíù Àlàó ṣe jẹ́ sí mi.
Àwọn tẹ wá mọ̀ yìí, àwọn sẹ́ríkì, àwọn Sàràkí tẹ mọ̀ yìí.
Sẹ́ríkì?
Àwọn sẹ́ríkì, àwọn Sàràkí, àwọn ìgbà ojúmọ̀.
Oh.
Ó ti yé báyìí tẹ mọ̀ láàrin àwùjọ pẹ̀lẹ́wà tí náà, ọ̀nà olùgbà fi ràn yín lọ́wọ́ nídìí iṣẹ́ tí ẹ gbé dání àtòwò tẹ̀ ń ṣe náà?
Ah, ìyẹn o, iṣẹ́ ọwọ́ mi ni, iṣẹ́ ni ìyàn tí wọ́n mọ̀.
Òsì kan lẹ́gbẹ̀ẹ́ bí ọmọ mi, ọmọ mi ní ẹ bá mi fún iṣẹ́ yẹn, ẹ̀yin ò lónìí àbí ẹ̀ tí ẹ rí àbí ẹ̀ tí ẹ lọ́bẹ̀?
Mi ronú lọ síbẹ̀. Èmi láti kékeré mi ni mo ti sọ wípé owó mi, iṣẹ́ ọwọ́ mi ni mo máa jẹ. Mi ò ní like, a máa ń fi èèyàn mímọ̀ sọ̀rọ̀. Ṣé mo get Yorùbá yẹn dáadáa?
Náà ni ṣé ṣé tí ẹ rí lò
A máa ń get a máa ń fi èèyàn mímọ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n èmi ṣe iṣẹ́ tí mo fi dé ibi tí mo wà ní.
Level yìí ni.
Kò ń ṣe pé àwọn tí mo mọ̀ yìí náà, kò ṣe pé wọ́n ṣe fún mi o. Mo tiẹ̀ rántí dáadáa nígbà tí mo ṣe wà lábẹ́òkúta, Alhaji Ṣẹ̀fì, wọ́n sanwó ilé mi bóyá bíi 2 years. Kò ń ṣe pé wọ́n ṣe fún mi ni mò ń try láti sọ. Àwọn tó jẹ́ pé tí n bá ní ìdánwò, tí n bá lọ sílé wọn báyìí, tí n bá lọ bá wọn, wọ́n máa fún mi. Kò ń ṣe pé wọ́n ṣe fún mi ni mò ń try láti sọ, wọ́n ṣe fún mi dáadáa.
Ṣùgbọ́n ẹ̀yin náà nígbàgbọ́ nínú nǹkan tẹ́yin náà lè ṣe fúnra.
Bọ̀ èmi nígbàgbọ́ nínú nǹkan tí mo lè ṣe fúnra mi.
Kò ṣe pé àwọn tí mo mọ̀ wọn ò ṣe fún mi.
Pé wọn ò ṣe fún yín. Àwọn náà gbìyànjú.
Wọ́n ṣe fún mi dáadáa, wọ́n gbìyànjú dáadáa.
Ní báyìí, kí ni tuntun tó ń bọ̀? Kí ni nǹkan tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nípa fíìmù báyìí? Kí lẹ̀ ń ṣe?
Ẹ ṣé o. Mo fẹ́ bẹ̀ gbogbo èèyàn yín tẹ̀ ń wò wá, tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ lọ subscribe sí YouTube channel mi, Fọlọ́runṣọ́ Adéọlá TV, torí ibẹ̀ ni mo ti fẹ́ máa fún yín jẹ back to back. Ẹ má worry, very soon a ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ báyìí, so a máa máa drop ẹ̀, so gbogbo ẹ̀ la máa ṣe papọ̀.
Gbogbo àwọn tí à ń gbá sí orí ìtàgé yìí láti bí oṣù mélòó kan sẹ́yìn tó jẹ́ ní tíátà, kálukú náà ni wọ́n ní àwọn ti ní kíníkan TV, kíníkan TV. Ṣé eléyìí ṣé yóò máa pọ̀ jù lójú tẹ̀yìn nígbà tí wọ́n bá ní TV tán?
Ẹ kò pọ̀ jù. Gbogbo wa náà la fẹ́ jẹun, gbogbo wa náà la ń secure future wa. I'm sure pé gbogbo àwọn èèyàn tó ń ṣe, kò easy náà o, kò easy náà, because most people náà máa wò pé ok, èmi ni mo ṣe. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀, tó bá ti release film, o ò ní ìdá tí market ẹ̀ jùjùjùjù wá kàn ṣe, but nísìn you have to take your business to your head. O ní láti gbé iṣẹ́ ẹ̀ báyìí, kó gbé sórí báyìí, kó serious nípa ẹ̀, because kò sí anybody tó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la. 5 years ago, bá ṣe ń live kọ́ lélẹ̀. So a dẹ̀ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la. So gbogbo wa à ń gbìyànjú láti wá nǹkan tó jẹ́ pé ọ̀nà tó jẹ́ pé tó bá di later later, kọ́lọ́run má jẹ́ kí wọ́n post gbogbo wa sórí social media pé wọ́n ń tọrọ owó fún wa, káwa náà máa ní nǹkan tó jẹ́ backup.
Táwọn mú pamọ́.
Ẹ̀hẹ́n, so mo believe pé reason tí most people ṣe ń wò pé káwọn gbé nǹkan àrùn, káwọn gbé sórí, káwọn ṣe business wọn, kàn gbé sórí dáadáa.
Nǹkan tó ní nǹkan tá à ń gbọ́ ṣáájú àsìkò yìí, àpáta wà, kíní kan wà tí wọ́n máa ń dá fíìmù jọ síbẹ̀, tó sì níbẹ̀ ṣe máa ń ṣí àwọn pé ìwọ náà gba tiẹ̀, ìwọ náà gba tiẹ̀. Tó bá sáré pé gbogbo onítíátà pátá ni wọ́n ní YouTube channel, tó sì jẹ́ pé bí gbogbo fíìmù tó ní gan kò ju méjì péré lọ, bó ló ṣe fẹ́ sustain ẹ̀ pẹ̀lú fíìmù méjì péré tó jẹ́ pé ó jẹ́ tiẹ̀ nìkan?
Bóyá ká sọ pé tá a bá débẹ̀ yẹn,
Ẹ̀ kọjá rẹ̀ ẹ̀ fò.
ẹ̀ á kọjá ẹ̀.
Ọkọ wa ń kọ́, baálé wa ń kọ́?
Ah, ọkọ àìtí lọ́kọ.
Kí ni wọ́n ń da yín dúró? Ọlá ti wá, owó ti wà, iléeṣẹ́ ti wà, iléeṣẹ́ bíi mẹ́ta, tọ̀bán, aṣaṣọ.
Ọlọ́run ò tí ì sọ pé ó yá ni.
À ń ṣe fíìmù.
Ọlọ́run ò tí ì sọ pé ó yá ni.
Pẹ̀lú ògo Ọlọ́run ó sì dì.
Àmín. Ẹ̀ dẹ̀ lè mọ̀ bóyá mo dẹ̀ ti wà nílé ọkọ báyìí.
Òun náà mo ṣe béèrè.
Torí ẹ̀ ní inú ń sọ̀rọ̀ ọkọ níta ni mo ṣe sọ pé ah, Ọlọ́run á ṣe lásìkò tó bá ti tó.
Tó Ọlọ́run sì ṣe.
Àmín o.
Ọlọ́run Ọlọ́run fún àlùbáríkà sí.
Tó bá dẹ̀ pé mo ti wà nílé ọkọ náà. Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣé.
Ẹ mọ̀ mọ̀ ṣe ń bẹ̀ ni. Láti iléeṣẹ́ wa ń bí AK Media Concept níbi tí a ti ń ṣe oyin ọmọ ọ̀gá wa, arábìnrin Yọ̀sọ́lá ọmọ Akíndẹ́jú, ọmọ olúwo ọ̀gọ́mọ̀ oníkàfẹ́lẹ́ ká mú kí n pé ṣé tẹ́ bá wa dé bí.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́. Iléeṣẹ́ yín ò ní jóná o. Ọlọ́run máa máa bù sápò yín. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you, God bless you.
Lónìí a rí pé gbogbo náà ni wọ́n fẹ́ dàbí lágbájá, a fẹ́ dàbí tàmàdò, lápá iṣẹ́ tẹ̀yìn ṣe. Ẹni yìí lọ́n fún lẹ́wà, mo bóyá ṣe, ó tún ṣe business, gbogbo ẹ̀ ń da. Wọ́n á ní mo fẹ́ kẹ́ gbà wọ́n nímọ̀ràn, kẹ́ gbà wọ́n yẹn mọ̀ràn, pápá àwọn tó ń bọ̀. Ìmọ̀ràn àkọ́kọ́ lórí tíátà, àwọn tó fẹ́ dàbí gbajúmọ̀ òṣèré ńlá dẹ́ ẹ tún wá mú business kù tí, kí ni ìmọ̀ràn fáwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn lórí ọ̀nà méjèèjì, à ń ṣòwò tàbá ń ṣiṣẹ́ sinimá?
Ìmọ̀ràn tí it's not like ìmọ̀ràn, èmi máa ń fi ọ̀rọ̀ ara mi ṣe àpèjúwe, torí pé èmi ni mo mọra mi. So nǹkan tí mo kàn fẹ́ ni pé gbogbo nǹkan téèyàn bá ń ṣe, kéèyàn wà consistent. Kí ni consistent ní Yorùbá?
Ó dún ní mọ́ dáadáa.
Ẹ jẹ́ kí n dúró lórí consistency yẹn.
Kó tẹra mọ́.
Kó gbogbo nǹkan téèyàn bá ń ṣe, whether it's business or it's acting or any career tó bá ti bára ẹ̀, kàn tẹra mọ́.
Àbí iṣẹ́ ìròyìn náà fẹ́ bí ṣe.
Àtẹ̀yìntẹ́yìn náà ṣe, ẹ tẹra mọ́, because bó ṣe wà kó rò pé èèyàn ò rí ẹ, àwọn èèyàn tó ń rí ẹ ò mọ̀ wọn. Bí tó máa ti mọ̀ yín, tó bá post picture sórí Instagram, o lè má ní likes. Ìwọ post same picture sórí instant story ẹ, you see that a lot of people are looking at you. You understand? That's one example tí mo lè fi ṣe example fún pé anything tó bá mọ̀ pé o mọ̀ ọ́ ṣe, wàá tẹra mọ́. Lórí ọ̀rọ̀ acting, lórí ọ̀rọ̀ any career, wàá tẹra mọ́. In business, ṣe rí business advice tẹ́mi máa fún yàn lórí ọ̀rọ̀ business ni wípé when you have a large money, pé okay, for example, o ní 5 million sìn, o wá lọ enter business tó o mọ̀ nípa ẹ̀, is a no no.
Tó pọ̀ ń wù mí.
O lè mówó yẹn kó save ẹ̀ síbì kan, kó wá fi bóyá 100,000 àbí 200,000 kó fi bẹ̀rẹ̀ business yẹn. Àwọn èèyàn tó dẹ̀ máa kọ́kọ́ patronize ẹ̀ ní àwọn ọ̀rẹ́ ẹ̀ àtàwọn ẹbí ẹ̀. And we are in social media world now, you understand? You can be selling something in the corner of your house. O lè wà nínú yàrá ẹ̀, kó dẹ̀ máa tajà, kó dẹ̀ ṣí Instagram. Instagram ti dàbí ṣọ́ọ̀bù fún gbogbo wa.
Tá a ti ń polówó ọjà wa, kó dẹ̀ ṣí Instagram, kó dẹ̀ wò pé o mú picture bí o mú, o lè bẹ̀rẹ̀ pẹ̀lú different pictures. Ó lè jẹ́ kan nú ẹ̀ lọ́lọ́run máa gbàdúrà ẹ̀ pẹ̀lú. Kò mú báàgì, kò mú gbẹ̀, kó dẹ̀ máa post ẹ̀. Ọlọ́run bá wa ṣe. Àwa tá a wà lẹ́kọ̀ọ́, ẹni tí ò bá wà lẹ́kọ̀ọ́ náà, a ní phone numbers àwọn èèyàn tó wà lórí Tẹ́jú Oṣó Market, tó wà ní Lagos Island, Yaba, Oṣòdì. Tó bá mọ̀ pé anything tó fẹ́ tà, gba phone number wọn, ní kó send pictures ẹ̀, máa post ẹ̀ sórí social media yẹn. So tó bá ń post ẹ̀ níjọ́ kan, níjọ́ kan, níjọ́ kan, ìjọ́ kan, ìjọ́ kan ṣá, èrè orí ẹ̀ ó máa generate fún ẹ. That way, tó bá mọ̀ pé o ti stand well well, o kà ó ṣẹ̀ṣẹ̀ lè wá lọ mú 5 million yẹn kò fi wá invest, but jump, má jump sórí business tó bá ní idea nípa.
Sórí ẹ̀ tó ti mọ̀ ọ́.
So ó lè work fẹ́ lómi kó má work fún ẹ, ó dẹ̀ lè work fún ẹ kó má work fẹ́ lómi. So advice ẹ̀ máa fún yàn nìyẹn pé má bẹ́ sí business tó bá ní idea. Study it, like have idea about it. Don't just jump into selling Oyinmomo's cup
Àbí
àbí Oyinmomo's pen.
Àbí turban.
Ah, èmi ó lè jump lórí turban.
Àbí Àbí ṣé làbúbù ni àbí búbù?
Wọn ní ìdá ti sọ fún ẹ. Ah, làbúbù yìí búbù ni.
Làbúbù ìbùbù.
Yes.
Eléyìí bí àrà mẹ́ta, àrà mẹ́ta fi dáná.
Ah, àrà mẹ́ta ni, àrà mẹ́ta. Mo ìwà, mo lè yí sẹ́gbẹ̀ẹ́ kí mic má bàa ṣó.
Ẹ má jọ, ẹ má jọ, ẹ má jọ sùn.
Mo lè yí sẹ́gbẹ̀ẹ́, mo lè ta, mo lè sọ di short, mo lè sọ di anything tó bá wù mí, mo lè sọ.
Bẹ́ẹ̀ ṣe wọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Áá tó yóò mọ ọdún náà ni.
Àmín.
Ẹ jẹ́ àwọn lọ́lé wa.
Ah.
Àbí ká mọ̀ ti lọ ni?
Ah, ẹ já máa lọ, èmi gan ti pẹ́ o.
Tó rí ẹ ṣe ọlọ́kà ṣe ọlọ́bẹ̀ ṣe ẹni tí ẹ bá débi náà, ẹ ṣeun ṣeun, ẹ kú kó lè dá, ẹ kú gbà, ẹ kú ojoojúmọ́ ayé. Àá dúpẹ́ lọ́wọ́ Àríkẹ́ Gold, Àríkẹ́ Gold, tí wọ́n bá débi lónìí, wọ́n gbé wa débẹ̀, wọ́n bá a sọ̀rọ̀ tí inú wa dùn dáadáa. Wọ́n sọ nípa business, wọ́n sọ nípa tíátà. Tíátà lọ business náà ni o, ṣùgbọ́n àwọn òkò tó sójú kan torí obìnrin ló fẹ́ràn ogun ọba.
Ah, I love money so.
I love money. She loves money. Adéorúkọ sí ìgbérúkọ tèmi o. Ọmọọba ní sàárẹ̀ olú, ọmọ àjàlá ẹni, ọmọ àjàlá ọ̀sọ̀, ọmọ ajíkànjé adéròmù, ọmọ déníyì lọ́jà àtòkò. Bódì Ṣàngó ará àbáyọ̀mí, ọ̀yà àdíòrì, òṣà tí gbogbo ara ajíkànjé fi obì kàn kẹ́kẹ́. Òun náà ni ọ̀yà ara alájọlọ fi ojú di o. Tá a bá dé lókè ní sàárẹ̀, ẹ̀bá kí bàbá mi Àlàbí ọ̀sán pé ó ti dé wálé o.
Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.